A fẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá, a fẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, wípé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Làwọ̀ tó yẹ sí wa máa wà lídìínà, àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa, a moment with our father. Ibi mo ti lọ náà ní fàbọ̀ sí níjẹjọ́, mò ń bẹ pẹ̀lú bàbá wa, dókítà àgbà, hey, fáàrí nílẹ̀ Yorùbá lágbàáyé, àwòkọ́ṣe fáwọn ọ̀dọ́ tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn. Àwọn bàbá wa wo ni? Bàbá wa Fọ̀dílátù Dr. Abdul Wahab Danlad Shitu. Ọ̀dọ́ wọn mo wà ń jẹjọ, àwọn náà mo tún bẹ pẹ̀lú wọn lónìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń bá wa bọ̀ láti jẹjọ́, ẹ ti gbọ́ bí bàbá wa ṣe ṣàlàyé, bí wọ́n ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ látara nǹkan tójú wọn rí lójú ọ̀nà ẹ̀kọ́ yìí. Yorùbá ní ẹni tí ó bá gẹ̀ẹ́sẹ̀ rèé ó tì í rín. Bàbá jẹ́ àmọ̀ pé kí ni ojú ọ̀nà ẹ̀kọ́ yìí ṣe nǹkan tó rọrùn pọ̀, èèyàn nílò láti farada àwọn ẹ̀yà kọ̀ọ̀kan. Bàbá jẹ́ àmọ̀ ìgbà tó jẹ́ pé kí ni ebi ń bẹ́ lé kéwú, ìgbà tí àwọn bàbá wa fẹ́ dáná. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wò ó, tó bá di ìgbẹ̀yìn tó tòní, ẹ tún lè bá pàdé lórí ìkànnì, kẹ́ ẹ lọ wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn. Ẹ rí ẹ́písòdù àkọ́kọ́ eléyìí tá a kọ́kọ́ fi jókòó pọ̀ pẹ̀lú àwọn bàbá wa. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá pátá, á tún tẹ̀síwájú lónìí lágbára Ọlọ́run pẹ̀lú bàbá wa. Ọlọ́run jẹ́ á rí wọn pé Ọlọ́run jẹ́ mi wọn ó gùn fún wa. Bàbá wa, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mo tẹ́ ẹ bá ń sálámà sáwọn èèyàn kẹ́ ẹ sì bá ń dákọ̀ yín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Orúkọ mi ni Abdulwahab Danladi Shitu. Mo jẹ́ olùkọ́ ní University of Ilorin.
Masha Allah.
Ní ẹ̀ka ibi tí wọ́n ti ń kọ́ni ní ìmọ̀ ẹ̀sìn.
Allahu Akbar. Alhamdulillah, ẹ̀rí pé ẹ̀já ńlá ni ìwọ̀ mi gbé. Kéèyàn tó lè di olùkọ́, àbí ká tó ní kéèyàn tó lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga, kì í ṣe ilé ẹ̀kọ́ gíga lásán, ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Ìlọrin. Ẹ̀rí bá àǹfààní ńlá la ní. Alhamdulillah. Bàbá wa, àdúpẹ́ pé Ọlọ́run gbà wá láàyè láti wà lọ́dọ̀ yín, tẹ́yìn náà sì tún ṣe kíni tẹ́ ẹ tún fún wa láǹfààní láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa. Ọlọ́run ò ní jẹ́ kí àpadà sábúrò dé bá yín. Ẹ ṣeun bàbá wa. Tá a bá wòye báyìí, kán ní àwa akẹ́kọ̀ọ́ lákànfẹ́ ga, a fẹ́ dépò gíga, à ń wẹ̀yìn bàbá wa bí àwòkọ́ṣe, a fẹ́ dàbí yín overnight, kẹ́ á dijú ká lajú, kéèyàn náà sì di dókítà. Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ni ò fẹ́ ṣe wàhálà, àbíkẹ́ ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ni ò tún mọ ojú ọ̀nà tí èèyàn ń tọ̀, tí ò yé gan, kò mọ bó ṣe lè ṣe tóun náà ó fi wà ní ipò ibi tó wù ú láti dé, ipò tí ó fi wúlò fẹ́sìn. Bàbá wa, kí ni ìgbésẹ̀ tí ọ̀dọ́ lè gbé láti lè dépò gíga?
Naam, alhamdulillahi rabbil alamin. Ẹ ṣé púpọ̀, olóòtú. Ìmọ̀ràn tá a gba àwọn ọ̀dọ́, bóyá kí n gbé láti bí èyí tí àkọtẹ́lẹ̀ ti wà lé lórí, tí àwọn onítìrà ní àlá la tanalul ilma illa bi sittatin sa'umbika an majmu'iha bi bayanin Zaka'un wa hirsun wa istibarun wa bulghatun wa irshadu ustazi wa tulu zaman.
Allah akbar. Masha Allah.
Ẹni tó fẹ́ wẹ́kọ̀ọ́, tó fẹ́ wá ìmọ̀, nǹkan mẹ́fà làfóun tíra yìí ni ó gbọ́dọ̀ di mẹ́rù. Ẹni tó bá fi gbọ́ ẹ́písòdù àtọ̀sẹ̀ tó kọjá, a rí pa àṣàlàyé ìgbà tá a fi èlùbọ́ láfú tá a fẹ́ fi rọ̀ àmàlà tó dẹ̀kọ́ mọ́ wa lọ́wọ́.
Allah akbar.
Àṣàlàyé ìgbà tá a ń dáko tọ́jẹ́ pé à ń jẹ, ìgbà tá a ń da tọ́jẹ́ pé à ń tún tà níbẹ̀ ká lè rówó ná.
Lórí pé a fẹ́ kẹ́kọ̀ọ́ yìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ọ̀sìn, owó ní kọ́kọ́ máa ń mú wọn lójú. Gbogbo ẹni tówó bá mú lójú ò ní lè rìn jìnnà di ẹ̀kọ́.
Allahu Akbar.
Kò ní lè rìn jìnnà níbẹ̀. Owó èṣù ni tọ́jẹ́ pé tọ́bẹ̀ ti ranjú mọ́ ọba yìí, gbogbo nǹkan ni ó gbà lọ́wọ́ rẹ̀. Èyí tí mo wá sọ lẹ́ẹ̀kan ní nǹkan mẹ́fà. Zakaun, èèyàn tí ó wá ìmọ̀, ó gbọ́dọ̀ gbọ́n sásá, ó gbọ́dọ̀, kò gbọ́dọ̀ jómùgò èèyàn.
Ó gbọ́dọ̀ lọ́gbọ́n.
Ó gbọ́dọ̀ jẹ́ni tó ní làákàyè. Tó bá ní làákàyè wà hirsun, ojú kòkòrò gbọ́dọ̀ tẹ̀lé.
Allah Akbar.
Tó bá ní làákàyè, tó bá sojú kòkòrò àti wámọ̀, ò lè ní.
Èèyàn gbọ́dọ̀ lójú kòkòrò àti wá ìmọ̀.
Ó lójú kòkòrò pé ibi táwọn ẹni yìí ń dé, èmi náà dé bẹ́ẹ̀. Bí irúgbà tí mò ń fi ń ṣe PhD mi lọ́wọ́, àsìkò kan tó ṣe bí à ń tutù díẹ̀, mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi pé nǹkan kan tí ń bẹ lẹ́mìí mi ń gbà náà, òun ló jẹ́ motivation fún mi tó ta mí gìrì. Kíṣì ni n tí ń bẹ lẹ́mìí mi ni pé ṣé báwọn kan ṣe é, wọ́n sì rí gbà, èmi náà rí gbà.
Ṣé báwo kan ṣe tẹ́ rí gbà?
Èmi náà rí gbà, làdí ọkàn mi.
Eléyìí làdí ọkàn yín tàbí pé níjà tẹ́ ń wò pé mò ń bára mi ní kíní yìí.
Mo ń wo pé sáwọn kan ṣàṣe tí wọ́n ṣe láṣeyege, lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi náà ṣe láṣeyege.
Masha Allah.
Gbogbo ẹni.